Ẹ̀yin tèmi, ẹ ṣé, ẹ kú gbogbo ìgbà tẹ́ ń bá wa wo àwọn fídíò wa, tẹ́ ń bá wa share, tẹ́ ń bá wa like. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ jọ̀ọ́, mo tún ti gbé tuntun wá o. Ẹ bá mi like, ẹ bá mi share, kẹ́ bá mi wò ó, ẹ bá mi subscribe. Ọwọ́ tẹ fi ń subscribe, tẹ fi ń share, tẹ fi ń like, ẹ ní fi gbọ́mọ sí, ẹ ní fi gba lẹ́tà bànújẹ́ lórúkọ Jésù. Ẹ ṣé púpọ̀.
Hello, ẹ káàbọ̀ padà. Ẹ káàbọ̀ sórí ìkànnì. Mo tún ti padà wá. Ah, eyín ikú olórí burúkú Jesse. Eyín ikú olórí burúkú Jesse, ọmọ òfò, ọmọ àdánù, aláyé bàjẹ́, ọmọ ìrankíran, ọmọ bàbá òfò, ọmọ tẹ́nìkan bí, ìwọ tó yẹ kán ti fi sórí burúkú nǹkan oṣù dànù. Àkókò bí ṣẹ̀ṣẹ̀ ràdàràdà, olórí burúkú, ọmọ tán fi ń ṣépè fọmọ nínú ayé, bọ́ síbi. Ọdún náà èmi ò kì í wú ẹ̀, 'cause I don't have the time to watch idiot like you. Mi ò kí ń wo non-entity àtolórí burúkú. Ó lójú àwọn tí mo máa ń wò lórí ìkànnì. Plus, most of the things that you talk about is of no interest to myself. Mo wá rí olórí burúkú kan tó ní ẹ pé Bukky Jesse sọ̀rọ̀ kan, ìyẹn yín ikú òfò, ikú Jesse, aláyébàjẹ́ Manchester, wípé Dorcas ò tí ì sọ̀rọ̀ sí. Because I'm not stupid like you people. I'm not an aláyébàjẹ́ like you people that go around on social media looking and searching for everybody that is abusing you and replying them. Ẹ̀yin lọ̀rọ̀ máa ń dùn, ọ̀rọ̀ kì í dùn èmi. Ẹ̀yin tẹ́ ní ẹ pé Bukky Jesse sọ̀rọ̀. Ṣé eyín ikú òfò Jesse, ṣé yẹn jẹ́ bí ènìyàn nínú ayé? Ẹni tó ti kú nínú ayé tó ń rìn kiri, táyé ẹ̀ ti bàjẹ́ lójú ayé Bukky báyìí, ayé ẹ̀ bàjẹ́ life and direct. Inú Bukky Jesse ò lè dùn sí Dorcas because mo wà nínú àwọn tó ṣe kíni, mo wà nínú àwọn tó nígbà tó lórí burúkú olòṣì aláyé bàjẹ́ ní èpè Bukky ọmọ Bẹ́gí bá ti Jesse tó máa ṣòfò nínú ayé, nígbà tó lórí burúkú ẹ̀ tó gbé òbò pẹ́ẹ́lí, òbò òfò, òbò ìyà, òbò olórí burúkú lọ́jọ́ kìíní àná tó fẹ́ lọ gbé bá Genesis, tó lórí burúkú ẹ̀ ṣe fídíò down. Àwa tá a lé Bukky Jesse dànù ni. Wá olórí burúkú ìkejì wèrè aláyé bàjẹ́ olẹ́lẹ̀ fantasy òfò lẹ́sẹ̀, ọmọ ìbànújẹ́, ọmọ èpè, ọmọ òfò, Bukola Jesse apààyàn, olórí burúkú tó korúkọ 21 people jọ sínú pépà tó ní kán lọ pààyàn. Kí ni ìyàtọ̀ nínú àwa àti àwọn olórí burúkú tó kù nínú ayé? Ẹni àdánù, ẹni títí ẹ ti bàjẹ́. Ẹ ní sùúrù, owó tó o jí nínú owó bàbá Mohbad lọ́jọ́ kìíní àná, eyín ikú òfò Jesse aláyébàjẹ́ ọmọ, ṣó lórí burúkú aláyébàjẹ́ ẹ̀ o ò lọ síbi gidi tó ń ti lè ṣe yín fún ẹni, because eyín ẹ̀yẹn bó ṣe wà yẹn ò sì gbúdọ̀ fi jáyàn lóko jẹ náà still o. Tó bá fi irú eyín yẹn tó bá dàbò yàn lẹ́pọ̀n, ayé ẹni yẹn bàjẹ́. Bukky, ìwọ ti ṣòfò nínú ayé, ìwọ ò sí nínú èèyàn. Wọ́n ló lórí burúkú ẹni mo dó bàbá Mohbad. Eyín ikú òfò Jesse, èmi máa ń mọ̀ọ́mọ̀, mo máa ń mọ̀ọ́mọ̀ máa reply ẹ̀ ni because mo rí ẹ as ẹni tí ẹ ti tán, àti wípé I don't even ṣe kí ni, mi ò kí ń wù ẹ́. Tán bá tiẹ̀ ń sọ̀rọ̀ nípa pé kéèyàn jalè, sọ̀rọ̀ tọ́ sí ẹ lẹ́nu. Ibi la wà tó lórí burúkú ẹ máa gbowó géèbù lọ. Ọ̀rọ̀ wo ló sọ tó ṣe successfully rí? Ṣé bọ́n sọ pé lórí burúkú ẹ, ọ̀dọ́ mi ò kí ń wo kíní tẹ̀ ń ṣe nípa Mohbad, no Mohbad. Ṣé bọ́n ló lórí burúkú aláyé bàjẹ́ ni òfò ẹni èpè ẹ, ẹni títí ẹ ti bàjẹ́ nínú ayé, tó ti ṣòfò nínú ayé. Ṣé bọ́n ló lórí burúkú ẹ sọ pé o fẹ́ máa fún bàbá Mohbad 100,000? Olórí burúkú ẹ ló máa gbé case àwọn èèyàn wá, ìwọ náà ló máa báyé wọn jẹ́. Ìwọ tó ti tán fún, ìwọ tó ti ṣòfò dànù, ìwọ títí ẹ ti bàjẹ́. Lọ́jọ́ kìíní àná tán ní kí n dákẹ́ fólórí burúkú ẹ, tó lórí burúkú ẹ gbọ́yàn síta.
Ẹni òfò, ẹni àdánù. Jọ ń torí Ọlọ́run, ṣó pàṣẹ pàpàrí Dorcas mú dákẹ́ lẹ́nu. Ẹ̀ wọ́n fẹ́ gang fight ní o, wọ́n ń gang fight ní o, that is why ntìntì kìíní kan yẹn yẹn yẹn. Olórí burúkú, ọmọ òfò, ọmọ ìbànújẹ́, ọmọ bàbá òfò, kò ní dáa fún bàbá ẹ lọ́nà ọ̀run. Òfò lómi ẹ̀fọ́ ń ṣe, òfò làwọn tó ní ẹ máa ṣe, ò ní jèrè, olórí burúkú. Ìwọ tó jẹ́ pé nǹkan tó wàhálà tó wà nínú ayé òun ló ń lọ yẹn, ìwọ táyé ẹ ti bàjẹ́ mọ́tara ẹ, orí burúkú tó wà nínú ayé ẹ òun ni mò ń wò níwájú ẹ, tó yẹ kó lórí burúkú ẹ tó yẹ kó o fèsì. Irọ́ ni, olórí burúkú ẹlẹ́lẹ́yà, eyín òfò orí burúkú iná ló máa kó jọ. Ṣé gbogbo eyín táwọn ẹgbẹ́ olórí burúkú pẹ̀lú gbogbo owó tó dín nínú Justice for Mohbad, ṣé gbogbo eyín táwọn ẹgbẹ́ tó kù tán ṣe, ṣé òun ló lórí burúkú ẹ kó séyín? Ó rí bí gbogbo ẹ ṣe rí wọ́gọ́wọ́gọ́, wàá kó eyín síta níbí. O mọ bó ṣe rí o eyín ẹnu ẹyẹ, o mọ tán bá ti sun ẹran, tán sun ẹran, tán sun ẹran súnsun, tán sun nínú iná, tán sun, o mọ bí ó ṣe máa ń kéyín sí. Béyín ẹ ṣe rí nìyẹn, eyín bí eyín ẹran súnsun. Olórí burúkú, ọmọ òfò, ọmọ àdánù, ọmọ àbànújẹ́, ọmọ tán fi ń ṣépè fọmọ. Ìwọ ò sí nínú èèyàn, ìwọ ò sí nínú èèyàn títí ẹ ti bàjẹ́. Kò sí nǹkan kan lórí ìkànnì tó ṣe successfully rí. Tí ẹ ti bàjẹ́, ó ti tán fún ọmọ àtọ́jọ́ ìtàn máa ń sọ òun sọ̀rọ̀ Dorcas, máa wọ̀ pé Bukky bá wà bó fẹ́ ṣòfò ni. Kò ní dá fún Bukky Jesse, kò ní yẹ àwọn tí ò mọ̀ ẹ́ ni ò mọ̀ ẹ́. You know tí mo ṣe sọ, inú ẹ̀ ò lè ever dùn sí Dorcas. O mọ̀ why? Because àwa la jẹ́ kó o báyé Genesis jẹ́. O mọ̀ pé Genesis níyàwó ńlẹ̀, àbó mọ̀ pé ó níyàwó ńlẹ̀? Tán bá bí ìyá ẹ̀ dá, tó mọ̀ pé bàbá ńlá kú bàbá ẹ̀, tó mọ̀ pé ìyáláyà bàbá ẹ̀, tó bá tó gbangba sùn lẹ́yẹ, Bukky Jesse, mo challenge ẹ, máa bọ̀ ní Nàìjíríà tó bá di December. Èmi máa wà ní Nàìjíríà tó bá di December ẹ̀. Tó o bá ti mọ̀ pé bàbá ẹ̀ Jesse òun ló bí ẹ, hello, tó o ti mọ̀ pé Jesse ni bàbá tó bí ẹ, pẹ́mi ẹ gbé, máa bọ̀ lẹ́kọ̀ọ́ ní December. Ọmọ yìí, Èkó dùn, ẹ máa bọ̀ nílé. Ẹ̀yin olórí burúkú gbogbo yìí, ẹ máa ṣe kí ni? Ẹ máa bọ̀ nílé. Èkó dùn, ẹ máa bọ̀ nílé níṣó ńlé, olórí burúkú ọmọ Jesse. Ìwọ tó jẹ́ pé gbogbo wàhálà tó wà nínú ayé ẹ tó ń bá ẹ yí òun ló ń lọ yẹn. Ṣó yẹ kí irú ẹ tó má tiẹ̀ ń sọ̀rọ̀, tó bá ṣe pé olórí burúkú làwọn tó wà lórí social media náà, tó jẹ́ pé ó yẹ kán máa kó gbogbo àwọn past antecedent yín, kán máa kó wá, kán fi mọrú olórí burúkú tẹ́ ẹ jẹ́. Ṣó yẹ kí ìwọ ìkó yẹ kó o béèrè 1p? Hello, ṣó yẹ kó o béèrè 1p lórí social media? Ṣó yẹ kán tiẹ̀ fún ẹ ní 1 kọ́bọ̀? Ṣó yẹ kí ìwọ èkó gbé case wá sórí ìkànnì ẹ̀rọ ayélujára kó ló fẹ́ wá treat case kankan, kí anybody pay attention sí ẹ? Ṣùgbọ́n irọ́ ni, olórí burúkú wọn ti gbàgbé nǹkan tó ṣe lọ́jọ́ kìíní àná. Genesis tó ní ìyá ẹ̀ máa kú, ìyá ẹ̀ ó máa ń jẹ, ó máa ń ṣe kíni, ó máa ń jẹ èrè, ó dẹ̀ ń ṣe kíni, ó dẹ̀ ń gbádùn ọmọ ẹ̀. Kí ni nǹkan tó ṣẹlẹ̀ sí wọ? Tiẹ̀ bàjẹ́, òfò ṣe ẹ́ nínú ayé. Gbogbo àwọn tó fẹ́ pa lọ́jọ́ kìíní àná, gbogbo wọn ń ṣe dáradára nínú ayé. Ìwọ olè, olórí burúkú, ẹni èpè, ẹni òfò, ẹni àdánù, olórí burúkú. Ìwọ fẹ́ sọ̀rọ̀ pé èèyàn kan ń dóra wọn, bàbá oníbúrẹ́dì tó wà ní Manchester, ò mọ bó ṣe fòbò, bó ṣe kí ni nǹkan tó dé tó fi ṣe kí ni tó fi ń gbógun tì Ìyábọ̀ Òjó lọ́jọ́ tèmi? Kí ló dé tó fi gbógun tì Ìyábọ̀ Òjó lọ́jọ́ tèmi? Ṣebí nítorí pé olórí burúkú ẹ̀, okó tí Ìyábọ̀ Òjó dó tó dókù, tó jù dànù, tó wò pé kí leléyìí, kí rè gbà tó jùlẹ̀ fún ẹ, ṣe bókó yẹn ló lórí burúkú ẹ ló lọ rọ̀ mọ́. Ebi tó fi jẹ́ ká gbádùn, tó jẹ́ ká gbọ́ràn lórí Ìyábọ̀ Òjó, Ìyábọ̀ Òjó, Ìyábọ̀ Òjó, Ìyábọ̀ Òjó ìyẹn, Ìyábọ̀ Òjó ìyẹn, níjẹ́ pé pé kó wàá mú eyín orí burúkú, wàá kó síwájú bí ẹni títí ẹ ti bàjẹ́, tí ẹ ti kí lèmi gan sọ̀dọ̀ káàsì, kí ló ń ṣe ẹ́ bí ẹni títí ẹ ti bàjẹ́ báwo? Wàá mú eyín òfò, wàá kó síwájú. Ìwọ tẹ́ni ìwọ tó fò ti ṣí ẹ́, tó ti ṣòfò nínú ayé, ó jàjẹkù Ìyábọ̀ Òjó. Ẹ̀yìn ìgbà yẹn ò tún jẹ́ àgbádùn lórí cyber. Ó rí pé ó ti ṣí èrè, ó rí pé orí ẹ ti dàrú. Ah, ó dá lójọ́ àjẹgínní kan ìgbà tán wá dẹ̀ra wọn. Olórí burúkú tó lórí burúkú aláyé bàjẹ́ ẹ, tó bá ríru okó àlùjòdó ìyẹn tó bá pé wọ́n náà bó ṣe wà tó ṣe pariwo ó já lójọ́ àmọ́ pọ́ndọ̀ àwọn tó bá tiẹ̀ rí kó tiẹ̀ service ẹ lẹ́ẹ̀kan lọ́jọ́, bóyá gbogbo wèrè wọ́nranwọ̀nran rédèrèdè tó ń ṣe ẹ́ nínú ayé, bóyá ó máa ṣe kíni, bóyá ó máa wálẹ̀ díẹ̀. Ẹ́ bó lórí burúkú ẹ ṣe ń dó bàbá oníbúrẹ́dì, bẹ́ẹ̀ ló ń dó Fẹlá, àbí bẹ́ẹ̀ kọ́?
Òfò wá ń ṣe ẹ́ nínú ayé, oṣorí burúkú mọ́ ti tara ẹ. Gbogbo àwọn ẹgbẹ́ ẹ tó kù, gbogbo wọn náà ṣe kí ni, gbogbo wọn náà ti lọ fáfáfá. Olórí burúkú ẹ sì wà níbi tó o ti ń kó gbẹ, bó ṣe ń kó gbẹ, bó ṣe ń kó gbẹ arúgbó, bẹ́ẹ̀ ló ń kó gbẹ àwọn àgbàlagbà. Tí ẹ ti bàjẹ́, Bukky Jesse, tí ẹ ti bàjẹ́. Tó o bá rí pé gbogbo wọ́nranwọ̀nran rédèrèdè tó máa ń ṣe lórí cyber lójoojúmọ́, toró lórí burúkú ẹ òrókó dóni. Anytime tí Bukky bá ti blog ń sìn, ẹ jọ̀ọ́ ẹ máa jẹ́ kí n mọ̀. Mi ò kí ń wò ó, mi ò mọ nǹkan tó sọ. Tó bá ti sọ̀rọ̀ mi, ẹ jọ̀ọ́ ẹ jẹ́ kí n mọ̀. Mo ní láti máa bá a kó sórí YouTube. Má bà tèmi jẹ́, olùgbàlà. Kò sí anybody tí ò fẹ́. Ah, ọmọdé wo, àsìkò ṣẹ́ la wà yìí, wèrè yìí. Ah, dẹ́ múṣẹ́ ṣe mọ́ǹtì, ọ̀rọ̀ ẹ máa tà gan lórí YouTube. Ṣé wo olórí burúkú tó bẹ̀bẹ̀ tó bẹ̀bẹ̀ lè tó fi máa wọ ó dànù tán wọ́n fọ́ra wọn. Ìwọ tó ń bẹ Kwame pé kó jọ nítorí Ọlọ́run pé ìyá oko ń jẹ́ olórí burúkú. Mo níbọ̀ wo wèrè Mr. Ojo wà ńlẹ̀ o. Bukky Jesse, wèrè Mr. Ojo wà ńlẹ̀, ó ní ìdí oko òbò tó fẹ́ dó. Ṣé kí n bẹ́ wá, ṣé ń gbé fún ẹ? Mo lè bá wèrè Mr. Ojo sọ̀rọ̀ kó lè dó ẹ, kó lè la ẹ. Gbogbo wọ́nranwọ̀nran rédèrèdè tó ń ṣe lórí ìkànnì ẹ̀rọ ayélujára wa, toró lórí burúkú ẹ̀ ò rí èèyàn service ẹ̀ ni. Tó bá ipò tí réèyàn kan tó máa ṣe kí ni, tó máa gbé ẹ débẹ̀, gbogbo wọ́nranwọ̀nran á ti stop látọjọ́ ẹ̀. Gbogbo àwọn èèyàn ń ṣe yín gidi pẹ̀lú thousands of naira, pounds. Olórí burúkú ẹgbà tó máa ṣe tiẹ̀ tí ẹ rí bí ẹran sunsun. Ṣé o ṣe orí burúkú ní ayé ni tiẹ̀ ta tiẹ̀ ṣe wá ta báyìí? Ó tiẹ̀ tó lórí burúkú ẹ bá ń jó, wọn á máa lùlù sílẹ̀ tìwérí, á máa gba right lọ. Kí ló dé tó máa ń dance off the beat náà? Ṣáà orí burúkú tó bẹ́ẹ̀ náà nìyẹn. Bukky Jesse, ọmọ gíba Jesse, olórí burúkú, ọmọ òfò, aláyé bàjẹ́. Torí Genesis ò fún ẹ lóko ẹ̀dọ́ lọ́jọ́ kìíní àná, olórí burúkú ẹ má ṣe fẹ́ kú sórí ìkànnì tó jẹ́ kémi àti bọ́dà Victor tó jẹ́ ká gbádùn ìgbà tá a gba Genesis lọ́wọ́ ẹ̀. Genesis yẹn ń sìn, wọ́n ń bọ̀ London láìpẹ́ yìí, half hour market. Ó ti lọ Saudi Arabia. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ó máa bọ̀ lẹ́kọ̀ọ́, Bukky, Bukky, máa bọ̀ lẹ́kọ̀ọ́ December, jẹ́ ká jọ gbádùn Èkó together, máa bọ̀. Olórí burúkú ẹ ló mọ bọ́n ṣe ń bú lọ́ba lọ́ba, ló mọ bọ́n ṣe ń bú jòyè níjòyè, àtẹlẹ́ ìtàn gbẹnu ẹ sí, àtẹlẹ́ ìtàn gbẹnu ẹ sí, attention seeking bastard. Olórí burúkú ẹ ló máa ganu sí. Ṣé mi ni wọ́n fi ń pa owó ló fi ń pa á? Mo kàn mi ò mọ̀ pé olórí burúkú ẹjọ́ tó bá ti sọ̀rọ̀ mi, ẹ máa bá mi gé o. Sister Aláyọ̀, ẹjọ́ ẹ máa bá mi gé olórí burúkú ọmọ yẹn tó bá ti sọ̀rọ̀ mi o. Ẹjọ́, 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 ẹ máa bá mi gé o. Ah, àsìkò iṣẹ́ wa làwà, ò ní jèrè, ò ní ṣoríire nínú ayé. Bukky, òfò lómi ẹ̀fọn ṣe. Bukky Jesse, wàá ṣòfò mọ́ tara ẹ̀ ni. Ò ní pàdé aláàánú. Gbogbo ibikíbi tó o bá ti rìn sí, orí burúkú ló máa máa jẹ́ tiẹ̀ láti bẹ̀. Ah, ìwọ ọmọ yìí, ìgbẹ̀yìn ẹ̀ ò lè dáa. Ìwà abatẹnijẹ́, ìwà apààyàn, ìwà apààyàn. Olórí burúkú yín, ẹ join hand together. Ẹ ń gbọ́ àwọn olórí burúkú pàdé olòṣì. Ẹ̀yin group of aláyé bàjẹ́ gbogbo tẹ́ kóra yín jọ. Olórí burúkú, ìwọ náà ló máa wá sọ story Lizzy wá fún wa ń bí àbó ti gbàgbé. Ṣé kí n bẹ́ẹ̀ gbé wá? Wà lọ́wọ́ mi níbi tí mo gbé sí o. Mo láwọn gbogbo àwọn show tó ṣe yẹn, gbogbo ẹ̀ ó wà available fún mi o. Mo wà níbi tí mo gbé sí gbogbo àwọn show tó ṣe, bó ṣe ba ayé ẹ̀jẹ̀, bẹ́ẹ̀ ṣe jọ sórí burúkú together. Ìwọ ló gbé story yẹn wá. Tó lórí burúkú yín bá ti fẹ́ gang fight báyìí, ẹ̀ẹ́dẹ̀ máa yí ẹnu, ẹ̀ẹ́dẹ̀ máa yí ẹnu, ẹ̀ẹ́dẹ̀ máa yí ẹnu. Bukky, jọ máa bọ̀ lẹ́kọ̀ọ́, jọ já lọ Nàìjà. Ọjọ́ wo ló fẹ́ wá? Máa bọ̀ lẹ́kọ̀ọ́. Ó rí kejì ẹ, ìkejì ẹ tẹ́jọ́ ń sorí burúkú mọ́rin ibẹ̀, òun yẹn máa pẹ́ ń bẹ̀ gan, ó máa pẹ́ ń bẹ̀ bíi wèrè. Wọ́n ti gbàwé lọ́wọ́ ẹ̀. Bukky, ìjọ́ wo ló ń bọ̀ lẹ́kọ̀ọ́ jọ? Olórí burúkú, oníjó wèrè, olóṣì. Genesis sọ pé òun ò wá, òun ò ṣe kíni, òun ò fún ẹlẹ́pọ̀ndò. Wèrè ya wèrè sí gbòòrò ni o. Olórí burúkú, olóbò, olóbò wèrè nídìí. Gbogbo orun abẹ́ wèrè ti di funfun tán. Ibi táwọn young girls wà, àwọn ọmọ 18, àwọn ọmọ 22, 24 tó bò wọ́n fresh tó mi. Olórí burúkú, ṣó fẹ́ forí burúkú tó wà lára ẹ̀, ṣó fẹ́ kó bá Genesis ni, àbí tí ẹ fẹ́ bàjẹ́ ní Bukky? Olórí burúkú, ẹlẹ́jẹ̀ ẹlẹ́jẹ̀ rúru, ẹni tí nǹkan rere ò jáde láti inú ayé ẹ̀ wá. Olóbùkú, wọ́n á ń gbóbò wèrè káàkiri, lọ ń gbé bàbá bó ń bàbá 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 bó ń bàbá yà gbé já fún un. Àtìgbà yẹn ni ò ti nísinmi, o ò lè nísinmi tó fi kú, o ò lè nísinmi tó fi kú. Gbogbo owó donation tó dá fún Gébú ń bí lọ́jọ́ kìíní àná tó lórí burúkú ẹ̀ sọ pé o fẹ́ kọ́lé fún Alpha, kí ló ṣẹlẹ̀ pẹ̀lú ilé yẹn? Ṣé o ti kọ́lé fún Gébú? Ó lò sí olè, ẹlẹ́lẹ́yà, eléyín bí eyín òfò, olórí burúkú, ọmọ ìbànújẹ́.
Ẹni èpè, ẹni àdánù, kò ní dáa fún ẹ, kò ní yẹ olù. Ah, ní sùúrù ẹ wá. Ẹ Bukky Jesse ò máa jẹ àìsí mọ́. Wọ́n ti bóyá ti wá abẹ́rẹ́ kan fún wèrè olórí burúkú. Gbogbo ìgbà yẹn báyìí, wọ́n fẹ́ jẹ àìsí o, wọ́n fẹ́ jẹ àìsí. Olórí burúkú, ẹ̀jẹ̀ ríru ìyẹn ló fẹ́ jẹ́ kí Genesis jẹ. Àwọn ọmọ tán ṣan tán dúró gidi gan, wọ́n wà ńbẹ̀. Ṣé o lè dúró sẹ́gbẹ̀ẹ́ ìyàwó Genesis ni, àbó o fẹ́ ṣòfò ní Bukky? Ṣé o ṣe pé o fẹ́ ṣorí burúkú mọ́ta rẹ̀ ẹ́? Nígbà tí òun ṣe pé Genesis fẹ́ follow hand wa, wàá wá Genesis á wá fi irú ìyàwó ẹ̀ tó fresh yẹn, Adéṣọlá, ọmọ tó ga, tó dúró, tó stand well well, lábàá sọ pé rúwọ́ ló ń fẹ́. Kí ló fẹ́ jẹ lára ẹ̀? Ẹ́ olórí burúkú ọmọ Bukky Jesse, kí ló fẹ́ ṣe? Kí ni kí ló ọmọ yẹn fẹ́? Kí ló fẹ́ jẹ lára ẹ̀? Kí ni Genesis fẹ́ jẹ lára ẹ̀ tó o fẹ́ kú nítorí oko Genesis? Ó lọ ṣì ó lè ó fẹ́ sáré yí ọdọ́ bàbá òun bàbá yà gbé já o. Genesis pàdí mi ni o, a close gan, kò yẹ bẹ́ẹ̀. Pàdí mi gidi ni tó tá a close gan, tá a wà gan gidi. Ikú pa ẹ́ dànù dànù bó ṣe wà yẹn. O ò ní jèrè, ò ní ṣoríire láì. Èmi ń dó bàbá Mohbad. Wàá ló fẹ́, wàá ní ohun tó mú ẹ̀ ṣe, o fẹ́ do ó dẹ̀ o lè. Ṣé o ṣe pé wà á ti bàbá Mohbad ti ń ṣe wáńkì wáńkì olóṣì èyí Èkó, o ò lè wá. Ọlọ́run ti bá wa dì ẹ́ pamọ́lẹ̀ sílùú kíni, ó ti dì ẹ́ pamọ́lẹ̀ sílùú bíi London bí tó wà ń bí tó ń bá bí ìyá ẹ̀ dáa, tó bá mọ̀ pé ìyá ẹ̀ ló bí ẹ, tó fòbò olórí burúkú tó fi bí ẹ, tó mọ̀ pé ìyá ẹ̀ òun nìyá tó bí ẹ gangan gan, máa bọ̀ lẹ́kọ̀ọ́. Ẹ̀bẹ̀ lábẹ́ o, Bukky, máa bọ̀ lẹ́kọ̀ọ́. Wọ́n nídìí ẹ nílùú Nàìjíríà. Ìlú Nàìjíríà is wanted, wọ́n wanted ìyá ẹ̀. Tó ń bá ti bí ìyá ẹ̀ dáa, tó mọ̀ pé ìyá ẹ̀ ló bí ẹ, tó mọ̀ pé bàbá ẹ̀ ní Ibà Jesse, ìwọ máa bọ̀ ní Nàìjíríà. Olórí burúkú, oní játijàti, onírandanrandan, ẹni èpè, ẹni òfò, ọmọ ìyá, ọmọ òṣì, ọmọ ìbànújẹ́, ọmọ ẹlẹ́lẹ́yà, ọmọ téèyàn kan ò bí. Tó bá ti ń fún yín ní like, tó ń fún yín ní love lórí Facebook, olórí burúkú, bọ́ńtrowé yín, ẹni òfò, ẹni àdánù yín, ẹ ní mọbi tó yẹ kẹ ẹ kàn bọ́ sí kínní, ẹ kàn tẹ́ kínní, ẹ kàn máa sọ̀rọ̀ rándanrandan, ọ̀rọ̀ rédèrèdè lẹ́nu. Ṣé nínú gbogbo àwọn ènìyàn, Bukky wá jẹ́ bí èèyàn ni? Ẹ́ ṣé Bukky ṣe kí ni? Ṣé Bukky jẹ́ bí ènìyàn ni? Tí ò bá ń ṣe pé olórí burúkú nìyí, ṣé ó yẹ kí Bukky sọ fún yín pé òun ń jà fún justice for Mohbad? Kẹ́ ẹ máa ṣó orí jẹ́ kí n sọ̀kan fún ẹ. Kò sẹ́ni tó gbógun ti widow tínú wọn máa ń dùn kálẹ̀. Gbogbo ogun tó gbé ti ọmọ ìyàwó Mohbad yẹn, lórúkọ Jésù Kristi, ogun yẹn kò ní ṣe kíni, kò ní tán nínú ayé ẹ, Bukky Jesse. Àyàfi tó bá yẹ pé ọmọ yẹn ló pa Mohbad nìkan ló kù. But if not, gbogbo ogun tó gbé ti ọmọ ọlọ́mọ, ọmọ tí ò mọwọ́ tí ò mọ ẹsẹ̀, gbogbo ọ̀rọ̀ tó pa mọ́mọ yẹn tí ò lọ́wọ́ tí ò lẹ́sẹ̀ ń bẹ̀, tó dẹ̀ ń mọ́mọ yẹn, tó dẹ̀ ń ba tiẹ̀ jẹ́ lójoojúmọ́, gbogbo ohun tó ṣe fọ́mọ yẹn, ayé ẹ̀ máa bàjẹ́ kẹ́yìn ayé ni. Rédèrèdè rándanrandan lómi ẹ̀fọ́ ṣe. Bukky Jesse, rédèrèdè rándanrandan ló máa gbẹ̀yìn ayé ẹ̀. Omi ẹ̀fọ́ ò kì í ṣe kí ni, kò kì í níyì o, ó máa ń ṣòfò dànù ni. Bukky Jesse, wàá ṣòfò dànù tìrantìran ni, èpè ló máa pa ẹ́, ò ní jèrè. Ṣó wá rí gbogbo èpè àti pain tí àwọn tó jẹ́ widow tán máa ń fèsì nínú ayé, Bukky Jesse, ní ìgbẹ̀yìn ayé ẹ̀, gbogbo pain tó mú ọmọ ìyàwó Mohbad, Cynthia àbí kí náà porúkọ ọmọ yẹn, gbogbo ẹ̀ pátá ló máa experience nígbẹ̀yìn ayé ẹ̀. Tó rọ́mọ yẹn ò ṣẹ́, ọmọ yẹn ò rò ẹ́, ojoojúmọ́ àṣànà tán bá wá ṣànà nínú àṣànà. Bukky ọmọ Gilbert Jesse, ìwọ ni number one àṣànà, olórí burúkú, ọmọ èpè. Mi ò ní nísìnyí báyìí sìn, I no go dákẹ́ for you. Tó o bá ṣe ń wá, wàá máa jẹ́ màmá ẹ bá ẹ máa ó ní iye tí ó ṣe lórí YouTube, ọlọ́mọ bá ti wá jẹ́. Látẹ̀ní lọ, Bukky Jesse, fún pé o gbógun ti ọmọ tí ò ṣẹ́ sẹ́, ìyẹn ìyàwó Mohbad tó ń pè ní àṣànà. Tá a làṣànà? Gbogbo abẹ, gbogbo kí lorúkọ ẹ mẹ́ẹ̀ ló ti fòbó ẹ, ló ti fi ṣe káìtì tán. Tá a làṣànà nínú wọ Olórí burúkú, ọmọ òfò, ọmọ ìbànújẹ́. Àṣẹ olórí burúkú ẹ̀ gan gbé kéèyàn. Àṣé gbogbo ohun tẹ́ ẹ máa fi ń búyàn, àṣé òun ló wà lára yín. Gbogbo ohun tẹ́ ẹ fi ń búyàn pàpàtà, àṣé òun ló wà lára yín. Ọmọ tí ò ṣẹ́ widow, ìkúnlẹ̀ àti nǹkan tí ojú widow tó máa ń rí lágbára Ọlọ́run, Bukky Jesse, gbogbo ẹ̀ òun lójú ẹ̀ máa rí kó o tó kúrò láyé. Bí bàbá ẹ ṣe ráre òfò, tí bàbá ẹ ṣorí burúkú nínú ayé, Bukky Jesse, orí burúkú yẹn náà ló máa jẹ́ tiẹ̀. Àyàfi tó bá yẹ pé ọmọ yẹn ṣẹ̀ ẹ́, o máa bully ọmọ yẹn àárọ̀ ọ̀sán alẹ́, àárọ̀ ọ̀sán alẹ́. Bukky Jesse, èpè ló máa pa ẹ́, o ò ní kú síbi táṣọ ẹ wà. Kì í san fẹ́ san, kì í wọ̀ fẹ́ wọ̀. Bukky Jesse kò ní í san fún ẹ nínú ayé. Bí mo ṣe sọ lẹ́ẹ̀kan sí i, rédèrèdè rándanràndan ló máa gbẹ̀yìn ayé ẹ, Bukky ọmọ Gilbert Jesse. Orí burúkú tí bàbá ẹ ṣe sẹ́ kó tó kúrò nílé ayé, orí burúkú yẹn times 1 million òun ló máa gbẹ̀yìn ilé ayé ẹ. Tí ò bá ń ṣe pé àwọn èèyàn ti ya wèrè sẹ́, ìwọ tó kọ orúkọ almost 50 people, o include orúkọ gbogbo àwọn ọmọ ìyá àti bàbá ẹ mọ́, tó ló fẹ́ pa wọ́n dànù. Ṣérú ẹ ló yẹ kán jókòó sórí platform ẹ, kán máa hail ẹ, kán máa dáwó sí ẹ lọ́wọ́? Ìgbà tó yẹ pé olórí burúkú wọn, most of them, wọn ṣiṣẹ́ owó. Tó bá yẹ pé olórí burúkú wọn ṣiṣẹ́ owó ni, wọn ò lè máa wá dáwó sírú olórí burúkú bíi tiẹ̀ lọ́wọ́. No integrity, nothing. No integrity, nothing. Case Mohbad, ó wá sọ olórí burúkú míì nínú yín, ó sọ yín doge. Meanwhile, ó lè ní yín, ẹ fi ń jalè ní. Ọlọ́run bò ó, Ọlọ́run bẹ́ẹ̀ ṣe pé mi ò kàn wá interested nínú case yẹn ṣá, ó kàn jẹ́ nǹkan tó kàn ń rí mi lára pé kí lélẹ̀. Tó bá pé mo wà interested nínú case yẹn ni, ayé ẹ ti máa ṣòfò dànù ju bó ṣe wà ẹ lọ. Ayé ẹ ó ti máa, ìwọ náà mọ̀ náà, ayé á ti ṣòfò lọ́wọ́ mi gidi gan. Màá ti gbága ti wèrè ẹ, màá gbága tiẹ̀ tí máa jókòó tí ẹni tí máa máa fún ẹ jẹ back to back. Bọ́ọ̀lù nǹkan ṣe tó jẹ́ pé mi ò kàn wá, I was just not just interested. Kí ló kàn mí pẹ̀lú ẹ̀ ń ṣe justice for Mohbad? Justice olórí búwò lẹ̀ ń ṣe káàkiri. Ẹ̀yin olè, ìwọ olè, ìwọ olè, ìwọ olè, ìwọ tó yẹ kán fẹ̀yìn ẹtì àgbà kan pa ẹ́ dànù, olè Bukky Gilbert olórí burúkú Jesse. Ṣé àmọ́ sítórì bàbá òfò olórí burúkú aláyé bàjẹ́ tó bí ẹ nínú Celestial Church ni? Ṣé bí bàbá ẹ olórí burúkú tó bí ẹ, ó wà nínú àwọn tó fẹ́ da ẹ Celestial Church rú? Irú ẹ náà sọ, irú ẹ, ìwọ aṣòṣì mámọ̀, ìwọ olórí burúkú, ẹni èpè, olórí burúkú, ọmọ òfò, ọmọ àdánù, ọmọ títí ẹ ti rún, ayé ẹ rún jégéjégé ni, táyé ẹ rún gan beyond repair. O ò ní ṣe oríire nínú ayé. Èpè ló máa pa ẹ́, rédèrèdè ló máa bá kú, òṣì ìranù ló máa jẹ́ tiẹ̀ kẹ́yìn ayé ẹ̀. Ọmọ àlè, ọmọ òfò, olórí burúkú. Lórí ipò lórí burúkú yín fẹ́ gang fight náà, ẹ máa mú àwọn èèyàn, ẹ máa fèsì wọn káàkiri. Ọmọ tí ò ṣẹ̀yìn, ọmọ tí ò ròyìn, ẹ máa bá tiẹ̀ jẹ́. Worú ọmọ yẹn, ọmọ Cynthia yẹn, ṣé kí ni èjì ọmọ yẹn àti èjì ìwọ tó jẹ́ pé àṣemọ́dà olórí burúkú ẹ fail? Irú ọmọ yẹn ń sìn, kí ni difference nínú èjì ọmọ yẹn àti èjì ọmọ títí tiẹ̀? Ó dẹ̀ mógun, ó dẹ̀ ń gbé tì. Ṣé ìyá ni ìwọ ìyá bí àbí sunwó náà ẹran núrù? Ṣé ìyá ni ẹ àbí sunwó náà ẹran núrù? Olórí burúkú, olòṣì, ajá àgbòrò, ìwọ tí gbogbo Manchester ti dóbú ẹ tán, tó bú ẹ ti di, tó bú ẹ ti ṣẹ, tó ti ṣe bàlàbàlà, òbú ẹ ṣe yàmàyàmà, òbú ẹ ṣe pèṣìpèṣì, olóṣì, òbó olóbò lolórí burúkú máa máa lé káàkiri. Bó lórí burúkú ẹ̀ ṣe wà excited nìyẹn nígbà tí Ṣọlá contact ẹ̀, ṣe nínú wèrè ń dùn ipò òun ti rí ẹ mọ̀ ń gbọ́ ẹ má. I don't want you to talk about Bukky Jesse anymore. Kí Bukky Jesse kó kúkú òjijì, kíkú pàdánù, àbí kò fẹ́ dáa fún Bukky Jesse ni? Àbí Bukky Jesse fẹ́ ṣorí burúkú mọ́ta rẹ̀ ni? Èmi Dorcas ò ní sọ̀rọ̀ Bukky Jesse báwo. Mo ní ẹ̀dọ̀ orí burúkú tó wà lọ́wọ́ yín síta, ẹ̀ ní ṣoríire, kẹ́ ẹ̀ ṣòfò dànù, kí ti yín bàjẹ́ one after the other. Tẹ́ ẹ̀ bá da tó wà lọ́wọ́ yín síta, ikú pa yín dànù. Gbogbo èyí tó bá ní nǹkan kan lọ́wọ́ nínú yín lórí social media yìí nípa Dorcas, tẹ́ ẹ̀ bá kó síta, ẹ̀ ní ṣe oríire.
Tó o bá ti ní nǹkan kan lọ́wọ́ nípa mi tó ń mú pamọ́, tó o lè kó síta, o máa ṣòfò ní, tí ẹ máa bàjẹ́ ní. Gbogbo owó tó ní nǹkan lọ́wọ́ nípa mi tó ń gùn ẹ́ gìrìgìrì gàràgàrà láti kó síta, tó o bá kó síta, o ò ní jèrè ọmọ. O ò ní ṣe kí ni? O ò ní jèrè ọmọ. Kó sì lọ, olórí burúkú, olòṣì ike, olòṣì ike ṣe kinní kan, kó sì lọ, kó sì lọ, kó rí burúkú lọ, lọ bí bàbá ẹ̀ léèrè pèyà ẹ. Olórí burúkú Bukky Jesse wọlé dé, Bukky Jesse olòṣì, olórí burúkú. Ṣé tó o bá ń sọ̀rọ̀ tiẹ̀ ní orí platform ẹ̀, orí mi kí n wá sọ́dọ̀ ẹ̀? Kí ló dé tó lórí burúkú ẹ̀ ò lè gbà mọ́ra? O ò ní ṣoríire, òfò pa ẹ́ dànù, sórí ibú, ó máa ṣorí burúkú mọ́ta rẹ̀ ni. Kó sì lọ, we will not be distracted here. Olórí burúkú ọmọ, tí o bá ń ṣe pé o ti ṣòfò nínú ayé títí ẹ ti bàjẹ́ mọ́ tara ẹ̀, ìwọ tó o fẹ́ pa almost 23 people lórí Facebook ń bí, ó rí kò sírú nǹkan kan tó o bá gbá, màá gbà fún ẹ padà. Ọlọ́run, ṣé orí pé ó wálẹ̀ lára ẹ àbó orí pé ó ti wálẹ̀ lára ẹ? O rántí ìgbà tó ń ṣorí burúkú káàkiri, tí wàá máa lọ lé onílé, tí wàá máa ṣòṣì káàkiri. Mo wọlé tọ̀ ìyá ẹ wá, ìwọ wá dán mi wò, wá dán mi wò báyìí. Tó o bá ti mọ̀ pé wọ́n bí ìyá ẹ̀, tó wọ́n bí bàbá ńlá kú bàbá ẹ̀, tó mọ̀ pé bàbá ẹ̀ Gilbert Jesse ló ń jẹ́, wá dán mi wò. E get something wey I get for ground wey I wan serve you, kí n serve ìyá ẹ̀ pàápàá. Ṣùgbọ́n tó o bá ti mọ̀ pé wọ́n bí ìyá ẹ̀ dá, ẹ̀bẹ̀ ni mo bẹ̀ ẹ́ o, jọ̀ọ́ máa bọ̀ wá sékòó. Michael, jókòó sórí íńtánẹ́ẹ̀tì mẹ́yẹn, kó lórí burúkú ẹ máa bú lọ́ba lọ́ba, kó máa bú níjòyè níjòyè. Ìwọ ọmọ gbàjẹ́ ń sinmi, ọmọ òfò, ọmọ ìbànújẹ́, kó máa bú àwọn lọ́ba lọ́ba, kó máa ṣe máa bọ̀ lẹ́kọ̀ọ́ wá sọ́n ṣe ju wọn. Tó bá ti mọ̀ pé wọ́n bí bàbá ẹ̀ olórí burúkú Gilbert Jesse tó kú kí òjijì, tó bá ti mọ̀ pé wọ́n bí da, tó mọ̀ pé ìyá olórí burúkú yìí yóò fò tó bí ẹ òníyá ẹ̀, máa bọ̀ ní Nàìjíríà tó bá ti di December. Ọ̀ kó sọ fún mi ìgbà tó fẹ́ lọ, kó jẹ́ ká lọ. Ó ní ṣoríire láyé. Hello, ó ní ṣe kí ni? Ó ní ṣoríire láyé. Olórí burúkú ọmọ olóṣì, òbó tèmi ló ń wá ká, òbó Dọ̀kásì lólórí burúkú ń wá ká. Ẹbí Dọ̀kásì ẹ gidi kan, we deal with you, we do this, we do that. Ta ló lórí burúkú yín lórí cyber? Wọn bí ìyáláyà kú bàbá ńlá kú ìyá yín dà, ìyáláyà yín ò ní ṣoríire. Olóṣì, olórí burúkú, ó lọ ń korúkọ tèmi sínú kinní pé kán lọ máa pa, kán lọ pa ìyá ẹ̀ dànù. At the end of the day, ìyáláyà ẹ̀ ló ṣánkú dànù mọ́ ìyá ẹ̀ lójú. Ó ní ṣoríire láyé, olóṣì, olórí burúkú. O bàbá Mohbad tó jẹ́ pé wà á tiẹ̀ ti jọ dóra yín lórí WhatsApp, tẹ́ ẹ ti jọ labo skibo yín, ìyẹn bàbá wa jápamọ́ lọ́lọ́ ẹlẹ́lẹ́yà ẹlẹ́sìn. Bàbá wa jápamọ́ ẹ lọ́wọ́ pé rọ́ o ò lè lo wọn as tool for your orí burúkú tó ń ṣe mọ́. Olórí burúkú ẹ wá ṣe you know all these people, you don't even believe them. Before you believe them, you bring them on social media, you don't know how evil they are. I regret ever supporting. Ṣé bàbá Mohbad béèrè pé kò rùn lọ́wọ́? Olóṣì, ọmọ òfò. Bí ìbá ṣe pé olórí burúkú, ṣé bí gbogbo yín là ń gbọ́ pọ́n mímì kí ń wo kíní tẹ̀ ń ṣe yẹn bọ̀, wọ́n ní gbogbo yín lẹ ti dó bàbá yẹn tán. Kí ló dé ṣe fẹ́ dó bàbá Mohbad pa ni? Ẹ̀yin wèrè olórí burúkú. Justice for Mohbad, justice for Mohbad. Eléyìí tẹ́ ẹ máa jẹ́ ń bẹ̀ ní òjò lórí burúkú yín ó gbádùn. Gbogbo account yín òun lẹ ti fi collect owó tán, àmọ́ justice olórí burúkú tẹ̀ ń ṣe, bí ìbá ṣe pé yẹn náà tíyẹn náà jẹ́ bàbá òṣì tó ń ṣe rádaràda káàkiri, ṣé kò yẹ kó ti jẹ́ kọ́ ọmọ ọlọ́mọ lọ rest? Àwa wí tán ní kíyàwó Mohbad kó má gbádùn ayé ẹ̀, kò ṣe ní gbádùn ayé ẹ̀. Ṣó lórí burúkú ni yín? Ọmọ yẹn ò ṣe ní gbádùn ayé ẹ̀, kò ṣe ní flaunt ẹ̀. Ẹ rí orí burúkú yín tẹ́ ẹ ṣe, tẹ́ ẹ ṣe, tẹ́ ẹ ṣe, tẹ́ ẹ ṣe látọjọ́ ẹ nísìn, ṣọmọ yẹn ò ti máa live life ẹ̀ báyìí? Ẹ wà ń bi tẹ́ ẹ ṣe deposit òkú yín, tẹ́ ẹ ṣe ń pariwo justice olórí burúkú káàkiri. Kò dẹ̀ ṣe yín ẹlòmíì o. Ìwọ olórí burúkú ọmọ òfò Gilbert Jesse tó ní soríire náà ni. Lélẹ̀. Ẹnìkan ní àṣẹ ṣé Dọ̀kásì máa ń sọ̀rọ̀ báyìí? Èmi kàn ń wá àwọn wèrè yẹn ràn látọjọ́ ẹ̀ ní. Ṣé mo ní time fóṣì ni? Ẹ́ olórí burúkú yìí ni ẹ jẹ́ kọ́ ọmọ ọlọ́mọ sùn re. Òkú Mohbad ò ní jí ó gbádùn. Ìwọ náà ò rí bí táyé ẹ kù sí. Gbogbo àwọn tó kù lórí ìkànnì, gbogbo wọn ọlọ́lọ́ ń ṣe fún tọ́lọ́ ń ṣàánú wọn.
Ọlọ́run ò ṣàánú ẹ. Ojú kan tó lórí burúkú ẹ wà lólórí burúkú ẹ wà tó kó eyín òfò jọ síbẹ̀. Kí ló dé tó lórí burúkú ẹ jínú owó òkú Mohbad pa ẹ síbẹ̀ yẹn? Òun ló máa pa ẹ last last, ó máa fún ẹ lọ́rùn pa ni. Olórí burúkú ẹ jí owó Mohbad, ó lọ fi ṣe yín àpàpà, eyín ẹ tún wá wọ́, ó tún wá ṣe wọ́gọ̀wọ́gọ́ wégewège yígi igi. Kí ló dé? Ṣé wọ́n ju wèrè ẹ̀ ń ṣẹlẹ̀ yín ni? Àbó lórí burúkú ẹ ti lọ́ọ́ fẹ́ yín já wọn lóko jẹ? Ẹ̀yin ọkùnrin, ẹsẹ̀ ẹjọ́ nítorí Ọlọ́run o, wọn ò ní fẹ́ yín òfò, wọn ò ní fi bà yín lóko jẹ́. Irú eyín Bukky yẹn kò gbúdọ̀ ṣe kí ni, kò gbúdọ̀ ṣáàyàn jẹ. Ẹ bá ṣá eyín, ẹ bá gbó, ó bá gbó. Olórí burúkú ọmọ, tírú olórí burúkú yẹn tó bá de yín doko, ayé oko yẹn ò tún ṣe kí ni, ayé oko yẹn ò tún normal mọ́. Olóṣì, olórí burúkú ọmọ òfò. Ó wá ń wonder the reason why tó lórí burúkú ẹ fi single, ò ṣe ní single. O ò mọ story ayé ẹ lórí ìkànnì ni. Kò ní bá mi yẹ, kò ní bá mi dá fún ẹ. Sọ fáwọn tó wà níta lọ́wọ́lọ́wọ́ tó ń ṣe orí burúkú tó ń wálé ayé wá ṣe, sọ fún wọn o pé kán jọ o, kó contact wọn pókè pé ọ̀rọ̀ ayé Dorcas tó máa ń wá káàkiri, tó o ti ń wá látọjọ́ ẹ̀, tó o fi gbọ́yàn síta the other day, tó o fi send ẹ̀ fún olórí burúkú kejì ẹ̀ yẹn, ipò kè pé Dorcas tún ti bú ẹ o, kán jọ kán wá ṣe kí ni, kán lè gbóbò fún ẹ. Olòṣì jọ bí ẹni tó lórí burúkú ẹ ò lóbò lábẹ́. Olórí burúkú, olórí burúkú ọmọ, òbó Dorcas ló ń wá káàkiri. Ṣé o fẹ́ lànà? Olórí burúkú, mi ò lè ṣe kí ni, mi ò lè fún ẹ ní òbò mi ńlá. Hello, mi ò lè gbóbò mi sílẹ̀ fún ẹ, Bukky Jesse, kó la kó wá de yín de. Olórí burúkú ọmọ òfò, olórí burúkú Bukky tún ti wọlé o. Ẹ̀ẹ́dẹ̀ yín bo wèrè olóṣì, wèrè tún ti wọlé, ó tún ti dé o. Ẹ gbà wá lọ́wọ́ Bukky Jesse, olè, olórí burúkú tó pa Mohbad. Bukky Jesse ló pa Mohbad, òun ló rán àwọn èèyàn kan lọ pa. Olórí burúkú tiẹ̀ tó ń kọ comment síbẹ̀ yẹn, fúnra ẹ lolórí burúkú ẹ ń kọ comment fúnra ẹ náà lolórí burúkú ẹ. Ah, ṣé òyì bá àwọn wèrè o? Ṣé òyì bá wọn wèrè? Ẹ mọ̀ pé ó máa ń ṣe kéékèèké, ó máa ń da kéèyàn fún yín ní long rope. Tó bá ti fún yín ní long rope báyìí, ẹ máa ń rò bóyá epo képe pé bóyá kínní ni. Èmi ò kàn ráyè tiyín látọjọ́ ẹ nítorí mi ò ráyè orí burúkú tẹ̀ ń ṣe, mi ò ráyè tiyín ni. Kò ń ṣe pé lórí burúkú yín ṣe kínni, kò ń ṣe pé lórí burúkú yín já mọ́ nǹkan kan. Ẹgbàá yín wà ńlẹ̀, ẹ lò, ẹgbàá yín wà ńlẹ̀ lẹ́yẹ kankan, lẹ́yẹ kankan lẹ́gbàá yín ṣe wà ńlẹ̀. But mi ò kàn ráyè olórí burúkú rí. I really miss Dorcas voice this jam. Olórí burúkú ọmọ olóṣì, ó fẹ́ kó tiẹ̀ bá bàbá Genesis olóṣì jọ nítorí Ọlọ́run wa ná. Ṣó ò fẹ́ Bukky, ṣó ń ṣe pé o fẹ́ ṣòfò? Ṣé tí Genesis bá tiẹ̀ wá fẹ́ ṣọmọ, ṣé shapeless àmú ẹ̀ bá bíi tiẹ̀ ní ìwọ kìíní kan rádaràda? Ó kí ń wó rẹ́nu mìíràn ni. Ọmọ eléyìí tó máa ń pa mí lẹ́rìn tí máa ń pé kí lè ṣé lè ti ya wèrè ni? Olórí burúkú, ìlú á máa lù sí left báyìí, olórí burúkú ẹ̀ máa máa jó sí right ni. Tí ijó bá ń jó straight báyìí, wàláì, olórí burúkú aláyé bàjẹ́, wàá máa ṣe zigzag ni. Olóṣì, ó dá ẹ. Mo gbọ́ wọ́n ní pé gbogbo ìgbà tí bàbá, kí lorúkọ ẹ, bàbá Mohbad, gbogbo ìgbà tó lórí burúkú ẹ tó fẹ́ ṣe dídó dídó pẹ̀lú ẹ tí ò fún ẹ ní dídó dídódó, wọ́n ní gbogbo ìgbà yẹn ló lórí burúkú aláyé bàjẹ́ ni ò fún ẹni àdánù ọmọ àlè, ọmọ játijàti, ọmọ rándanrandan ẹ. Wọ́n ní gbogbo ìgbà yẹn ló máa ń bọ́ síta tó fẹ́ throw ẹ under the bus. Ń gbọ́ ṣòótọ́ ni? Kò ní í dáa fún ẹ, kò ní í yẹ ẹ, ó máa ṣòfò dànù nẹ. Hello, ó máa ṣòfò dànù nẹ́nẹ́. Ìwọ tó bú ẹ ti wọ òbú ẹ ti wọ demurrage burúkú burúkú, òbò tí ò ní wúlò. Ṣérù yẹn làwọn boys máa ta sí. Èèyàn kan máa rí ẹ bó ṣe jókòó sórí rádaràda lórí Facebook ọ̀rọ̀ ọ̀sán àtàlẹ́ tó ń ṣorí burúkú ń bẹ̀, á nírú ẹ ló ń fẹ́ fi ṣaya. Ó rí wọ́n ń sọ̀rọ̀ èèyàn gidi, olórí burúkú tiẹ̀ náà ń sọ̀rọ̀, kò ní dáa fún ẹ láì. Olóṣì, olórí burúkú máa tẹ òbó orí burúkú á tẹ̀ sórí Facebook ń bẹ̀ yẹn for 4 hours. A máa fi sọ, a máa ṣe show lóríṣiríṣiríṣiríṣi, máa gbẹ ṣé ìṣepọ̀ ọmọ yẹn ti ya wèrè. 4 hours, olórí burúkú, gbogbo òbó ti bàjẹ́. Ó jẹ́ lọ test òbú ẹ. Ṣé wèrè ẹ ń test òbú ẹ déédéé? Ṣáṣọ mọ̀ pé olórí burúkú ẹ ti wọ menopause.
Òbò ẹ̀yin tẹ́ bá dẹ̀ ti wọ menopause báyìí, kò kí ń rùn dáadáa, most especially olórí burúkú ẹ̀ tó jẹ́ pé òbò ẹ̀ ó ti fi ṣorí burúkú káàkiri gbogbo Manchester, tó jẹ́ pé olórí burúkú ẹ̀, òbò ẹ̀ ó ti ṣe olórí burúkú, olè fraudster, olè tó ti fòbò sórí burúkú lórí ní gbogbo ọ̀nà Manchester. Wàá tún tẹ́ òbò, wàá tàtẹ́ òbò, wàá tẹ́ sílẹ̀ síbẹ̀ 4 hours, wàá jókòó síbẹ̀, gbogbo ẹ̀ máa rìn síbẹ̀. Bẹ́ẹ̀ lólórí burúkú ń ya só ló ń tọ̀ sí ibẹ̀ ní a máa ṣe fatafata fata fete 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 fete, àti ètò kan àti ètò kan lólórí burúkú máa gbẹ́nu sí. Ò ní jèrè, Bukky, ò ní jèrè. Lórí burúkú, ọmọ àlè, ọmọ òṣì, ọmọ játijàti, ọmọ rándanrandan, ọmọ òfò, ọmọ ìbànújẹ́, ọmọ gbàjẹ́ ńsinmi, abanilójújẹ́ ọmọ, abanilójújẹ́ ọmọ, ọmọ tí ìyá àti bàbá ò jèrè, kò sí kankan náà àwọn ẹbí tó jèrè ẹ̀ bó ṣe wà yẹn. Olórí burúkú, akótilétà, olòṣì, ọmọ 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 òfò. Torí bàbá Mohbad lòun ò dúró ẹ, olórí burúkú ẹ ò dẹ̀ fẹ́ ya wèrè mọ́ bàbá Mohbad lọ́wọ́. Wèrè ò lè ṣe kí ni? Wèrè ò lè ya wèrè kó ya wèrè kó ya wèrè mọ́ títa Lẹ́kì títa bẹ́ẹ̀ sílẹ̀ náà. Olórí burúkú oníkílẹ̀, ó jẹ́ lọ continue ibi tó ti ń fọ̀gbẹ́ àwọn arúgbó, kó kórí burúkú kù ń bí. Lọ continue ìgbé arúgbó tó ń fọ́ wèrè. Olóṣì, ọmọ àdánù, olórí burúkú, olòṣì. Gbogbo èèyàn, gbogbo èèyàn, gbogbo èèyàn kó ọyàn tó normal jẹ́ olórí burúkú ṣe lólórí burúkú. Okùn ẹran báyìí lólórí burúkú máa fi so ẹran, ló máa fi so wèrè máa yà. Wàá máa gbọ́ òun ti ṣe kí ni o. Somebody say Dorcas menopause stuff no dey smell o. Ah, tí Bukky Jesse ń rùn, tí Bukky Jesse ń rùn, orí àga bẹ̀rẹ̀ ló máa jókòó 4 hours. Ṣé òun gbọ́dọ̀ jókòó 4 hours, 5 hours sórí àga kó bú ẹ̀ má máa rùn? Òbó Bukky Jesse ń rùn fa, ó ń rùn gidi, ó ń gbá gidi, ó ń gbá débi tí mo wà. Olóṣì, ọmọ pàpà ńlági, ọmọ òfò, ọmọ tí bàbá ẹ̀ ò ṣoríire kó tó bàbá ẹ̀ balẹ̀ ayé jẹ́ kó tó kúrò láyé ni. Ọmọ bàbá olè, olórí burúkú, aláyé bàjẹ́. Ẹni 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 tẹ gbogbo àwọn wòlíì ti gbé ìyá ẹ ṣe pé tó ń bá bí ìyá ẹ̀ dá tó mọ̀ pé orúkọ ẹ ló ń jẹ́ Bukky Jesse, tó ń pè bàbá ẹ̀ ní Jehovah Jesse. Níṣó lẹ́kọ̀ọ́, hello, níṣó lẹ́kọ̀ọ́, Èkó dùn, máa bọ̀. Olóòórùn, aláyébàdí, olè, ẹni ìpè, ẹni òfò, kò ní yẹ. Ta ló tún kù? Èwo nínú yín ló tún wá? Mo rí tó lórí burúkú kan náà ń sunkún, tó lórí burúkú, olórí burúkú ti bí àwọn wèrè domi lẹ̀lẹ̀ má domi lórí chair jọ má jẹ́ àbímọ ayé àwọn ẹlẹ́lẹ́yà. Ṣé mi máa ń parọ́ ni? Mi ò mọ̀rọ̀ pa náà. Ní tó ṣẹlẹ̀, ìwọ náà mọ̀ náà, ọmọ kò sì lọ́jọ́ tẹ́ ẹ ṣe gbá lẹ́kọ̀ọ́ tẹ́mi wà nínú AC tí mò ń gbádùn ayé mi, tó lórí burúkú yín tínú yín dùn káàkiri lórí Facebook pé ẹ olórí burúkú yín ti réèyàn kan mú. Èmi Dorcas abẹ́ ti ṣí èrè èèyàn mi, ọmọ eléníyàn kò ní bá mi dáa fún yín one after the other. Tẹ̀tí rò pé ẹ ti réèyàn kan mú, ẹ ti ṣe kinní kan, ọmọ mò ń gbádùn bí tí mo ti ń jayé mi o. Olórí burúkú tiẹ̀, 3 days náà fi tiẹ̀ mọ́, ọjọ́ 3 ló lò ń bẹ́ ọ kókó sì dànù. Hello, kó sì dànù. Oníràdàràdà nìwọ náà. Ìwọ gan wà nínú àwọn tó ń fòbò tó fi ṣe kíni, tó fòbò tó fi ṣe promo. Kò sí kankan nínú yín tó mọ́ lórí Facebook ẹ kó máa máa rọ̀nù ẹnu bí olórí burúkú ni. Gbogbo nǹkan tó ń ṣe yín lẹ fi ń bọ́ àwọn èèyàn. Àwọn olórí burúkú tó ń bímọ fàjèrò tó fẹ́ gbé fálára. Olórí burúkú yín bì lẹ ti lóyún fàjèrò tó lórí burúkú yín fẹ́ gbé fálára. Ẹ kó sì lọ. Èwo ni kéèyàn máa make mistake ẹni tó lóyún fún kó má mẹ́ni tó lóyún fún? Ṣebí nítorí pé ó ti dóríṣiríṣi okó tí òmìnir tó dó ń bẹ̀ tí òmẹ́ni tó ní ni. Kí wàá lórí burúkú tẹ̀ ń sá ká tẹ̀ ń sọ káàkiri? Èwo ló mọ́ nínú yín? Olórí burúkú wo ló mọ́ nínú yín? Dorcas dókó ẹ̀hẹ́n, ìgbà yẹn wá ń kọ́, ṣé kí n má dòní? Kí ló dé tẹ́ sọ̀rọ̀ ayé di security lórí òbò mi? Àbí kò fẹ́ dáa fún yín ni? Ṣé kò fẹ́ dáa fún yín ni? Àwọn olórí burúkú tán fi £3.50 tán fi gba Chinese rice náà fi gba pátánde wọn. Omi ńlẹ̀ lẹ́ má domi lórí iṣẹ́. Kí ló fa, kí ló fẹ́ jóòṣì, kí ló forí burúkú fún yín? Ọ̀rọ̀ màtí ẹ̀ sí lẹ́nu ti yín nǹkan kí má ṣe ẹ̀yìn. Ẹ̀yin tán fi ṣe pàpà ńlanu, tán fi ń ṣe kíni, tán fi ń ṣe tán, gbogbo àwọn tó kù náà gbé wọn wọlé náà fi kíni náà dádì oyè sí wọn lórí. Hello, gbogbo àwọn tó kù náà dó tán gbé wọlé tán dádì oyè sí wọn lórí, ó di tọ́ọ̀nù yín báyìí, wọ́n ní kẹ́ kó sí orí burúkú lọ ni. Wọ́n ṣe kíni, wọ́n do yín, wọ́n wọ́ wọ́n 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 pẹ́, wọ́n tutọ́ wèrè sínú ẹ̀ ni. Ọba tó dún èmi lóyún gboyún lọ́wọ́ mi o, ọba ni o. Ńgbà tó ń ṣe kíni, tó ń ṣe kíni, tó ń la boskibo bo yín, tó ń ṣe kíni, tó ń yọ wọ́n Wọ́n tutọ́ wèrè sí ní pé kó sì lọ. Eléyìí jàǹkáríwọ̀ wà lára ẹ̀. Ah, jàǹkáríwọ̀ gidi wà lára ẹ̀. Àwọn ò lè gbélé sílé ilé ìdọ̀tí. Ẹ̀yin onídọ̀tí tẹ́ máa máa pèèyàn lónídọ̀tí, ẹ̀yin aṣòṣì máa mú orí cyber àbí nítorí ẹ ókè, nítorí ẹ ókè, torí tọ̀dọ̀ yín ò tí ì jáde. Ó pọ̀ ńlẹ̀ yẹn yẹn yẹn. Ẹ kó sì lọ, ẹ̀yin onídọ̀tí, ẹ̀yin olè, ẹ̀yin olóòórùn, ẹ̀yin olóòórùn, ẹ̀ ń pa àwọn èèyàn lólóòórùn. Ẹ̀yin onídọ̀tí olóòórùn, ẹ máa máa pa àwọn èèyàn olóòórùn ni wọ́n. Àwọn ọmọ ní tòǹsí yẹn, àwọn ọmọ ní kíní kan kíní kan. Meanwhile, ọ̀rọ̀ yín à ń gbọ́ lójoojúmọ́ náà. Ẹ̀yin olórí burúkú tẹ̀ ń dókó tẹ̀ tún ń ṣe orí àwọn ọmọ tẹ̀ ń ṣe yẹn, ó ní ò jẹ́ kẹ́ ṣe kíni, ó ní ẹ̀jẹ̀, ó ní ò ní jẹ́ kẹ́ ẹ gbádùn, tẹ́ máa fi wọlé, tẹ́ máa fi faṣọ bò rẹ. Ẹ kó ṣí orí burúkú lọ, ẹ kó ṣì lọ. Ẹ̀yin tẹ́ pé gbogbo àwọn èèyàn tó ń dó tó kù, gbogbo wọn náà dolórí láàfin, gbogbo wọn náà dolórí láàfin. Ó di tọ́ọ̀nù ọ̀dọ́ tí wọ́n ní kẹ́ kó sì lọ, kẹ́ kó rí burúkú sàn pé kí ni tá ń lé lé ń bo, kí la fẹ́ fi ṣe dá padà. Wọ́n wọ́ọ̀ṣì yín dànù ní mẹ́ẹ̀ẹ́nà. Ojú gbà wá tì fún yín o. Nínú gbogbo àwọn tó ń ṣe kíni, nínú gbogbo àwọn tó ń jẹ́nu kíní yẹn, ẹ̀yin nìkan lẹ̀ wọ́n dádé lé yín lórí. Wọ́n jẹ yín, wọ́n tú yín dànù ní puẹ̀. Kí ló dé? Kí ni King Michi àbí kí lọmọ yẹn ń jẹ́? Kí ló ṣe fún yín? Ṣéèpù ẹ̀ tún bí yín nú? Ṣóun ló ní ẹ mọ́ nídìí? Ṣóun ló ní ẹgbẹ́ kú nẹ́? Èwo kéèyàn ò dàgbà kó mọ̀ níyé? Èwo làgbà ya? Ìwà àgbàyà lọ́lọ́run ò fẹ́. Ìwà àgbàyà lọ́lọ́run ò fẹ́. Èwo ni kéèyàn máa ṣe bí àgbàyà òpònú kiri? Èmi náà ti ṣerú project yẹn rí, and you know when I did that project. Níbo lẹ ti ṣerú project tí King Michi ṣe rí? Níbo? Nígbà wo? Kí ló dé tó jẹ́ pé anything tó bá ti jọ mọ́rọ̀ bí ọ̀rọ̀ bàbá ẹ̀, bí ọ̀rọ̀ bàbá ẹ̀, bí ọ̀rọ̀ bàbá, àfi bí kẹ́ ẹ kú síbẹ̀? Ṣàṣọ́ ṣépè fún yẹn nẹ ẹ̀ẹ́dẹ̀ lọ́wọ́ kó mi dò. Ẹ fi bàbá ń bàbá sílẹ̀, jẹ́ kí bàbá ń bàbá ó nẹ́sẹ̀mẹ́. Kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Àwa tá a jọmọ bàbá original gan-an, a máa pariwo ká máa ṣe tí King Michi tóun bá gbé message síta. Ṣé bẹ́ẹ̀ náà ti record tẹ wá play ẹ̀ fún wa rí? Ta ló lórí burúkú nù ẹ̀yìn méjèèjì? Tọmọ yẹn wọ́n sì lè dínà ẹ̀ pé kò ń ṣọ̀dọ̀ wọn ló ti wá, ṣùgbọ́n títí yẹn a gbọ́ voice ní olórí burúkú ni yín. Ẹ kó ṣe lọ, ẹ kó ṣe lọ. Ìkà ọ̀bàyéjẹ́ ni yín. Ẹ̀yin náà fẹ́ set wọn up fún dragging ní. Irú tọmọ yẹn tẹ́ ẹ rí nísìnyí, bàbá ò mà ní k'anybody wá já kankan fóun. Bàbá yóò máa rán yín iṣẹ́ kórí burúkú sẹ́gbẹ̀ẹ́. Bàbá yóò rán yín iṣẹ́. Ṣé bàbá yìí ní kẹ́ ẹ jàjà òun? Ẹ ìná ẹnìkan kan kìrìkà ẹ fẹ́ mọ̀ ọmọ ju bàbá ń bàbá under the bus ni. Àmọ́ bó ṣe ń lọ erotomania yìí náà ni kéèyàn ṣáà máa wà kó máa imagine ṣáá, imaginary ni ṣáá, kó ṣáà máa imagine ṣáá, kó ṣáà máa imagine ṣáá, kó ṣáà máa imagine ṣáá pé ókè òun fẹ́ débẹ̀, òun fẹ́ lọ bẹ̀. Wọ́n ní kò sí. Wọ́n ní gbogbo àwọn tó wà nílé, wọ́n ní gbogbo wọn náà ń kàwé, wọ́n ní gbogbo wọn náà lówó lọ́wọ́, wọ́n ní liability lẹ́yìn jẹ́. Wọ́n ní wọn ò fẹ́, wọ́n ní liability ní yín. Wọ́n ní gbogbo àwọn tó kù, wọ́n ní gbogbo wọn lówó ń jáde látàpọ̀ wọn. Wọ́n ní wọn ò jókòó sí wọn lọ́rùn kan máa sọ pé kán mú wá, mú wá. Wọ́n lọ́dọ̀ yín, wọ́n ló ti sú wọn. Wọ́n lẹ́yìn báyìí, wọ́n ní wàhálà yín ti pọ̀ jù. Mú wá, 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 nítorí pé kí ni? Torí ẹ̀ nìkan ṣe. Wọ́n ní kẹ́ ẹ lọ upgrade the education yín a little bit better than bó ṣe wà. Wọ́n ní kẹ́ ẹ kórìí burúkú lọ. Wọ́n ní wọn ò fẹ́. Kí ló dé? Ṣé dandan ni? Ẹ kó ṣì dànù, ẹ kó ṣì dànù. Irú ọmọ yẹn gan bó ṣe wà yẹn, tí bàbá bá gbẹ́sẹ̀ lé irú ọmọ yẹn, mo fọwọ́ sí i. Ó rọ́mọ ni ẹ máa fòkú wórun ni. Ọmọ yẹn set now. Ọmọ yẹn, ah, no, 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 no. Ah, she got it, man. She got it. Ọmọ yẹn ní gbogbo everything. Ó mọ̀ iṣẹ́ gidi nìyẹn. Tí bàbá bá jẹrú iṣẹ́ yẹn, kò sí ní tó fi ń ṣèyàn. Bàbá, mo fọwọ́ sí, afọwọ́ sí, afẹsẹ̀ sí, ẹ tẹ̀ mọ́, ẹ tẹ̀ mọ́lẹ̀, ẹ gbẹ́sẹ̀ lé. Ọjọ́ kìíní àná báyìí, wọ́n rí pé bàbá ọ̀nà, if only you know nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn. Ọmọ ìgbà tó jáde tó ń sunkún báyìí, mo kàn fi ẹrẹ́rìn ni. Tó bá kún mọ́ tó ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn ni. Ṣé orí gbogbo pákéjì ọjọ́ yẹn wà láìdáláì, gbogbo alámọ̀ sí tó láti mọ̀ pé ó máa ya wèrè wá síta ni. A mọ̀ pé ó máa ya wèrè wá síta ni. Bàbá na my person o. Má lọ fọ ọ. Hello girl, má lọ fọ ọ. Ọmọ 5 and 6 tó close, tó pàdé gidi. Gbogbo òṣì tó máa ń ṣe náà lẹ́yìn, a kò máa ń fi ẹrẹ́ rìn ní. Bàbá na my person to the core. Ẹ rí, I'm not defending anything. Bàbá, bàbá, he send you before.
I'm not defending anybody online anymore. Gbogbo yẹn packaging ni bàbá ò fọ. Èmi ti já bàbá sí ẹ, mo ti já wọn sí pé packaging náà, packaging yín bàbá. Ah, gbogbo tó ń ṣe ń gbà yẹn kàn ń ṣe bígbà táwọn ń jà fún yín ni. Wọ́n ń jà fún yín, wọ́n ń packaging ni. Ẹ bá ní mo jàgbàjàgbà ní bẹ́ẹ̀ ni èmi ló ló ayé jàgbàjàgbà ni ẹ fi lẹ̀. Àìmọye tẹ́yìn náà ti jágbà ń bí. Ẹ̀yin ẹ máa kó àwọn akúṣẹ̀, àwọn aṣòṣì, àwọn kápẹ́ńtà, àwọn ẹlẹ́ran ẹlẹ́ja, ẹ̀yin ẹ máa kó wọn lọ kúrò ń bí. Jàgbà lẹ́yìn náà. Èwo ni ò jàgbà nù yín nínú lórí ìkànnì ẹ̀rọ ayélujára? Ẹ mọ́ gbẹ́ ṣe jàgbà, gbogbo yín jàgbà nìyín, jàgbà nìyín gbogbo àwọn. Ṣèbí ẹ̀yin ṣáà ti já àwọn kápẹ́ńtà gbà, ẹ ti já gbogbo illiterate tó wà ń bí gbà, ó wà òkè. Bí Dorcas bá sì rí ẹran gidi, bóun náà bá jàgbà, ẹjọ́ ó jàgbà. Ẹ̀yin ẹ máa kó àwọn illiterate lọ, ẹ jẹ́ kémi wọn. A máa ń fi ẹrẹ́rìn ní girl yìí o, a máa ń fi ẹrẹ́rìn. Ọlọ́run, pé kí ló ṣe lè ṣe? Ta ló ránṣẹ́? Ta ló ránṣẹ́? Ṣé wọ́n ní àṣọ́ṣì ìṣòṣì lórí social media? Ó sì ìṣòṣì, ó sì ìṣòṣì, ó sì ìṣòrí. Ẹ wo ni ẹ̀wọ̀n tó tún ṣe lé ní o, ẹ̀wọ̀n tó tún sọ lé ní o. Bó ṣe ń ṣọ́ mi ni mò ń ṣọ́ ẹ, my dear. Mo keep ẹ close ìbàjẹ́ ẹ lẹ́, èmi gan ṣọ́ ẹ. Màá ló tún ṣe, ó tún ti ṣòṣì o, ó tún ti ṣòṣì. Ṣe wọn pa àwọn ò sí lórí social media? Èmi máa bẹ́ẹ̀ send ẹ̀ sí wọn pé ó tún ti wà lọ́nlẹ́, ó tún ti ń ṣòṣì o, ó tún ti ń ṣòṣì as usual. Wọn ò rán iṣẹ́ kó o bá wọn jàjà náà. Ṣé anybody rán iṣẹ́ kó o jàjà ni? Àwọn èèyàn tó ń wà lórí social media ni wọ́n fún ẹ ní agbára tó o fi di èèyàn mọ́ wọn lọ́wọ́, because they don't know how to handle somebody like yourself. Instead tó fi ń bá àwọn tó o bá ní tó o fẹ́ súnmọ́ yẹn, tó fi ń bá wọn jà, kò yẹ káwọn ṣe bẹ́ẹ̀ gbogbo ìgbà yẹn. Tó bá pọ́n ti ṣe normal normal, wàláì tàláì, kò sí bó ṣe lè wọlé sí anybody lára. Kó sì lọ jọ, kó sì lọ wọlé síta ní lára bímbó. Ọmọ mi náà, ọmọ ọgbọ́n lèmi náà. Bẹ́ẹ̀ náà ni mo jókòó tó lórí burúkú ìjókòó tó ní, "Is the one is taking my husband from me, my boyfriend, the relationship she destroyed." Mo ní ẹ wá gbà mí, tá nìyẹn níbo? Mo ní ṣe ẹ fẹ́ jẹ́ kí n pe bàbá fún yín? Èmi mi lè pè wọ́n níwájú yín tì yín o. Mo lè lọ, ṣé kí n lọ mú fóònù mi wá, kí n sáré pè wọ́n pé ta ni? Ẹ má má jẹ́ kéèyàn máa forúkọ èèyàn kó máa fi gba star fún yín bí wèrè máa níwọ̀n. Àwọn ilé má kàn wá ṣe kí ni, wọ́n kàn máa wá ta tibítibí ni. Wọ́n dẹ̀ yẹ̀ wọ́n wò, bóyá ń yẹ̀ wọ́n pé kí lélẹ̀, ìranù lélẹ̀ ìnà, òṣì lélẹ̀ ìnà, ẹgbẹ́ agbẹ́gi jọjọjọjọjọ. Ẹ má sọ pé wọn lè ṣe bẹ́ẹ̀, ẹ má sọ pé wọn lè send message yẹn, kò sí ní tó wà impossible fún wọn láti àmọ́ pé o ti fẹ́ bá wọn jà tipẹ́tipẹ́. Àwọn náà ò dẹ̀ rún ẹ. Ṣé wọ́n rán ẹ iṣẹ́? Ńgbà tó bá rán yàn ṣẹ́, téèyàn bọ́ sí online tó bẹ̀rẹ̀ sí ní sunkún, tó ń sunkún òfò, tó ń sunkún orí burúkú káàkiri, they send me, I did this, I did that, ah, mo forí ṣe, mo fọrùn ṣe, láì ṣe pé mo rán iṣẹ́ pé kó wá jàjà mi. Ẹ kó sì lọ, ó dàárọ̀, mo fẹ́ lọ sùn. Ẹ jẹ́ wá sunkún sábọ́ díẹ̀ o. Ẹ lo olórí burúkú Bukky Jesse, wá sunkún sábọ́. Mo fẹ́ fi ìyá ẹ, mo fẹ́ fi ṣe kí ni, mo fẹ́ fi jẹ pé díẹ̀ kò ní dáa fún yàrá yankù bàbá ńlá kù ìyá ẹ. Ó dàárọ̀, mi lọ nìyẹn o. Ẹni bá perí mi níbi oní tiẹ̀ máa jẹ́ ti bí, ẹni bá sọ̀rọ̀ mi láì dá lọ́rọ̀ ní àìdá máa jẹ́ tiẹ̀ tìrántìrántí, ẹbí tẹbí, taratara, tọmọtọmọ. Bó ṣe máa wà nìyẹn. Bye.